Nínú ilé yìí o, ẹ kú gbádùn àsìkò yìí. Ṣé ṣíbí ilé yín ṣó ń dún kogókogó? Ṣé ṣẹ̀kẹ̀rẹ̀ ń fọ̀wọ̀yọ̀? Ṣé tò gbogbo ń tò? Ṣé dòdò ń dún? Ṣáwọn àlùjọ ń yàdí bẹ̀m̀bẹ́? Ṣé bẹ̀bẹ̀ òpin? Tó bá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ á máa dúpẹ́ oore. Mo tún kí yín pé ẹ káàbọ̀ sí ìkànnì yìí, Àdìtú Èdùmàrè, níbi tí a ti ń dá bí ẹdun, tá a ti ń rọ̀ bí òwe. Ẹ ti mọ̀ wá lánàá kó tó lọ dòní wípé ọ̀rọ̀ nípa àṣà àti ìṣe Yorùbá ń ló jẹ wá lógún níkànnì yìí. Ń lèmi fi máa ń wí pé bí tí wù kó rí, àṣà àti ìṣe Yorùbá kò ní parun. Ẹ̀yin ẹ ṣe tiyín, kémi ó ṣe tèmi, kí gbogbo wa ó ṣe ìwọ̀n tá a lè ṣe. Àṣà àti ìṣe Yorùbá kò ní parun. Èyí mo fi ń kí yín pé ẹ káàbọ̀ síkànnì yìí lẹ́ẹ̀kan sí i. Ẹ mọ̀ wípé bọ́jọ́ ń lọ́jọ́, ọjọ́ kì í lọ́jọ́ bá, bóṣù lóṣù, oṣù kì í bóṣù. Ọwọ́ ahọ́n wọn nìyẹn ò ní tó mú, àtèmi àtẹ̀yin, apá ọ̀tá kan ò ní ká wa. Lónìí lórí ètò yìí, ohun tá a fẹ́ bójú wò, a fẹ́ sọ nípa awọ ẹdun, àádùn, ìrèké àti osùn. Báwọn bàbá wa láyé àtijọ́, bí wọ́n bá kó ohun mẹ́rin tá a dárúkọ yìí, awọ ẹdun, àádùn, ìrèké àti osùn, wọ́n bá mú tán fi ránṣẹ́ sí èèyàn kan, kí ni tó túmọ̀ sí? Ṣe rí kóyìnbó kó tó dé, lásìkò ìgbà tójú ṣì wà lórúnkún, tí ò tíì sí fóònù, tí ò tíì sí wípé à ń kọ̀wé ránṣẹ́ láti sọ èròǹgbà ọkàn ẹni fẹ́lòmíì, ó ní báwọn bàbá wa ṣe ń bára wọn sọ̀rọ̀. Ó ní ọ̀nà táwọn bàbá wa tí wọ́n ń gbé gbà, tí wọ́n sì bẹni tó wà lọ́nà jíjìn tí wọ́n ó bá a sọ̀rọ̀, tí wọ́n sọ tí yóò sì yé onítọ̀hún. Ó ní kinní kan táwọn bàbá wa ń pè ní àrokò. Àrokò yìí, òun làwọn bàbá máa ń pa ránṣẹ́ bí wọ́n ó bá bá ẹnìkan sọ̀rọ̀, pàápàá ẹni tó wà lọ́nà tó jìn díẹ̀. Èèyàn mẹ́ta ni àrokò ní í ṣe pẹ̀lú. Àkọ́kọ́, ẹni tó pa àrokò yìí ránṣẹ́. Ẹ̀ẹ̀kejì, ẹni tá a fi rán pé gbà kó lọ bá mi rèé mú fún lágbájá. Ẹ̀ẹ̀kẹta, ẹni tá a pa ránṣẹ́ sí. Ṣe rí láyé àtijọ́, bí èèyàn bá lọ ilé babaláwo, bóyá ìyàwó onítọ̀hún wà nínú oyún, bí ìyàwó onítọ̀hún bá wà nínú oyún láyé àtijọ́, àwọn bàbá wọn ò fẹ́ mọ̀ wípé ọmọ tó ń bọ̀ yìí, irú ọmọ wo ni, kí wọ́n lè mọ àwọn àjò tí wọ́n ó ṣe sílẹ̀ kọ́mọ ọ̀hún kó tó dé. Irú ọmọ wo ló ń bọ̀? Akọ ni, àbábo ni, ìbejì ni, àbọ́mọ ẹyọ kan? Bí wọ́n bá wá lọ lé aláwo nígbà náà wípé bàbá o, aya mi wà nínú oyún o, ẹ bá mi bi Ifá léèrè, irú ọmọ wo ni ká máa retí? Babaláwo lè dá ọjọ́ 3, ó lè dá ọjọ́ 7 wípé òun ó fohùn ránṣẹ́, pàápàá tó bá jẹ́ àti ọ̀nà jíjìn lónítọ̀hún ti wá. Bí babaláwo lẹ́yìn ọjọ́ kẹta tàbọ́jọ́ keje, bí babaláwo yìí bá wá fi awọ ẹdun, àádùn àti ọ̀pọ̀lọpọ̀ ìrèké tó bá fi ránṣẹ́ sí ọkùnrin náà, ó ní ohun tó túmọ̀ sí láyé àtijọ́. Ohun tó túmọ̀ sí ni wípé ìbejì nìyàwó onítọ̀hún ó bí, gẹ́gẹ́ bí Ifá ṣe sọ wípé lẹ́yìn ìgbà tá a gbé Ifá janlẹ̀, tá a béèrè lọ́wọ́ àwọn onílẹ̀ o, wọ́n pé ìbejì ní kẹ́ ẹ máa retí. Kí ni àrokò yìí ní ṣe pẹ̀lú ìbejì? Awọ ẹdun, ẹdun ẹ̀yà ọ̀bọ kan ni. Ẹdun yìí bí ó bá bímọ, méjì méjì ló máa ń bí. Èyí dúró fún àmì ìbejì. Bẹ́ẹ̀ bá wọnú oríkì àwọn ìbejì, ẹ rí wípé wà ńbẹ̀ wípé ọmọ ẹdun gbalaja orí igi. Ẹ̀yà ọ̀bọ tí wọ́n ń pè ní ẹdun yìí, méjì méjì ló máa ń bí. Èyí túmọ̀ sí ìbejì. Bí wọ́n bá fi awọ ọ̀bọ tá a mọ̀ sí ẹdun yìí, bí wọ́n bá fi ránṣẹ́ sí èèyàn láyé àtijọ́, ohun tí wọ́n ń sọ fónítọ̀hún ó ní láti ní í ṣe pẹ̀lú ìbejì tàbí òòṣà ìbejì. Nírú àpẹẹrẹ tí mo ṣe yìí, ọkùnrin tó wá lọ rè bá babaláwo pé kí wọ́n bóun wò ó, Ọmọ táwọn ń retí, irú ọmọ wo ni yóò jẹ́? Tí babaláwo bá wá fi awọ ẹdun, ìrèké àti àádùn tó bá fi ránṣẹ́, ohun tẹ́lẹ̀ túmọ̀ sí ni wípé ìbejì nìyàwó onítọ̀hún máa bí. Bẹ́ẹ̀ bá rí bí wọ́n bá bọ àwọn ìbejì, wọ́n máa ń sábà lo ìrèké àti àádùn náà. Gbogbo mẹ́ta tá a dárúkọ yìí, ohun tó ní í ṣe pẹ̀lú ìbejì tàbí òòṣà ìbejì ni. Lọ́nà kejì wàyí o, tó bá wá ṣe wípé ọkùnrin kan tó wà ní ìrìn àjò, tíyàwó ẹ̀ sì lóyún sílé kó tó lọ ìrìn àjò, níyàwó ẹ̀ wá bímọ, wọ́n sì fẹ́ yọ̀ fún, wọ́n fẹ́ dáwọ́ ọ̀dùnnú kó bá a mọ̀ wípé ìyàwó òun ti bímọ. Láyé àtijọ́ tí ò sí fóònù, tí ò sí lẹ́tà tí wọ́n kọ ránṣẹ́, ohun táwọn bàbá máa ń ṣe ni wípé tó bá jẹ́ ìbejì níyàwó onítọ̀hún bí, àwọn ohun tí mo pé babaláwo ó fi ránṣẹ́ sẹ́ni àkọ́kọ́ tí mo fi ṣàpẹẹrẹ yìí náà ni wọ́n fi ránṣẹ́ sí ọkùnrin tó wà ní ìdálẹ̀. Bó bá ti gbà á tí wọ́n fi ránṣẹ́ sí i, torí awọ ẹdun, torí ìrèké, torí àádùn, yóò ti mọ̀ wípé ìyàwó òun ti bíbejì. Ṣùgbọ́n bí kì í bá wá ṣèbejì níyàwó onítọ̀hún bí, tá a sì ń fẹ́ kí ọkùnrin tó wà lájò yìí mọ̀ wípé ìyàwó ẹ̀ ti bímọ o, àwọn bàbá wọn ò mú osùn, wọn ò mú aṣọ funfun, wọn ò yí mọ́ra wọn, wọn ò fi ránṣẹ́ sí ọkùnrin náà ní ìdálẹ̀. Bó bá ti tú u wò, torí osùn tó sì rí aṣọ funfun, yóò ti yé osùn. Ẹ rí wípé bí wọ́n bá ń sọ̀rọ̀ àwọn alábíamọ, wọ́n á máa pé àgùn tọwọ́ àlàbòsùn yóò fi pa ọmọ lára. Wọ́n máa ń fi osùn, wọ́n fi ń pa ọmọ lára ni. Àwọn ìyá lọ́mọ ni wọ́n sì máa ń lò ó. Bí ọkùnrin yìí bá ti rí osùn torí aṣọ funfun, aṣọ funfun dúró fún àmì àlàáfíà. Èyí ń sọ fún un wípé ìyàwó ẹ̀ ti bímọ o, ó ti ń fi ọwọ́ osùn, ó ti ń fi pa ọmọ lára ńlé. Aṣọ funfun inú ẹ̀ ó sì túmọ̀ sí àmì àlàáfíà pé ìyàwó ẹ̀ tó bímọ, àlàáfíà ló wà o, àtọmọ àtìyàwó, kódà àtàwọn aráalé, àlàáfíà ni kó wá wá wà.
Àmọ́ tó bá jẹ́ akèrègbè òfìfo ni wọ́n fi ránṣẹ́ sí ọkùnrin náà nídàálẹ̀, ohun tẹ́lẹ̀ túmọ̀ sí ni wípé ìyàwó ẹ̀ ti bímọ, ṣùgbọ́n ọmọ náà ò sí, wípé ẹmu ló dànù, agbe ò fọ́.
Ẹ rí wípé Yorùbá láṣà àti ìṣe káwọn òyìnbó tó dé, ó ní ọ̀nà táwọn bàbá tí wọ́n ń gbé gbà tí wọ́n fi ń bára wọn sọ̀rọ̀ láyé àtijọ́. Èyí ni mo ní kí n mú wá sórí ètò yìí lónìí wípé ká jọ fi kọ́ra wa lọ́gbọ́n níkànnì Àdìtú Èdùmàrè. Ǹjẹ́ títí ìgbà míì tá a tún máa pàdé, láàbí òní ṣe yín kò ní ṣàwa náà o. Ẹ bá wa share fídíò yìí káàkiri gbogbo social media handles yín kó bá lè kárí ilé kó kárí oko. Kẹ́ ẹ sì bá wa subscribe sí ìkànnì yìí, kẹ́ ẹ sì follow wa, kọ́lọ̀ kó ṣàánú fún wa. Olúfẹ́mi Omilani lórúkọ tèmi, bàbá mi ní jẹ́ last born lẹ́lẹ́rẹ́ àdùbí. Ojúpọ́n kókó má fọ́ ọkọ̀ Ọláìdé, ojúpọ́n kókó dáná sunlé bàbá Àníkẹ́, èmi àdùbí ànímọ̀ bí èṣù.